Ibuchi, Ibuchi anya
Dị anyị ụzọ.
Aga m akwụ ụzọ ọgwụgwọ ya.
Onye la ya kedị nsọ. Anya were akụ ma ihe ịrọkụ. Gịnị ga-ewe zuru oke zuru oke?
Aga m atụrụ na Chike.
Ibuchi, Ibuchi o.
Ibuchi, Ibo, Ibuchi. Good morning, everybody. Welcome to my platform. Good morning, everybody. Good morning, mommy. God bless you, ma. Welcome to my platform. Good morning, everybody. Oh, why is it so difficult for us to live in peace? Why you
Love each other? What exactly
are we waiting for?
Remember, all is vanity. One day you will go leave everything behind. For yonder, you must give account.
They will give account, so be careful, oh. For the upcoming election in Osun State. Don't allow devil to use you against anybody. Don't go and kill yourself because of one particular candidate. Nobody is worth dying for. All those politicians, we might have people that you are supporting, but having said that, that does not mean that you should allow them to use you against the opponent. The campaign you have been doing for your candidate in the last how many months is okay now. In another 3 days, the election will come and gone by God's grace. That if they want the election to come and gone, no. Because where this is going now, we might end up not having an election in Osun State. Or that might even mark the end of the political democratic setting in Nigeria. Because the tension is very high in Osun. It's do or die, whatever. So, ẹ má ẹ̀ka anybody lóyìn. Àwọn tó fẹ́ fa wàhálà tí wọ́n bá ríyàn gidi lọ́dún bá ń fa wàhálà, wọ́n máa kọ́ wọn bọ́ṣọ.
Now I can't take you waiting any longer. I just got to let you know. Yes, I've got to let you know.
Good morning, everybody. Hello, good morning, everybody. Welcome to my platform. It's again Naomi. We say, ah, Sister Naomi, where have you been? Eh, jáde, jáde, jáde. Mo kún jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but my face, don't worry, I bring my face out today. You're going to see me. Sister Naomi, what's going on? What happened on Saturday? No, I could not, nothing. I'm okay. God bless you, you know. It's just that up and down. The music, thank you very much. The music is awesome music. Awesome. Go on YouTube is there. Awesome band music is the guy is there. So I am here to just 1 minute. Hello? Yes, please. Okay. Okay, good, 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 yes. Okay, yes, what is that? Tomorrow is Thursday. All right, is it going to be there on Friday, no? Tomorrow. Okay, I'll be there. I'll get what time tomorrow?
Or in the afternoon, like 1 p.m. 1 p.m., 1:30. Afternoon and half. 1.5 on here, I'll be there. Okay, thank you. All right, thank you, bye. Sorry, I have to pick that call. It has to do with my employment and whatever. I have to move away so that they won't be hearing my voice on social media. Good morning, everybody. Welcome to my platform. Good morning, good morning. Ola Unity, good morning, Mr. Yusuf, good morning, good morning, good morning, everybody. Good morning, everyone of you, good morning. And first of you have some people called my phone to continue what I've started. I said, on that case, I have closed it up. I am not going to back to that case again. Let them go and sort that whatever they want to sort out on their understand. Somebody gave me the story to enlighten people, and I've done that already. So I don't want to go into details concerning the issue of the Osun, whatever. But why I'm here this morning is to let you guys know that yes, I was talking to one of my friends. I was actually sleeping. Then I woke up, I went to shower, I went out, and I came back again. I've been very, very, I've been in and out anyway. So I was lying down on my bed. I was not even sleeping at all. You know, when he came back from master, then I got him back, removed my clothes, I take my shower, and I was lying on my bed. I was actually reading. I said there's a course. I'm trying to finish my course, and I'm trying to start a new course, a new syllabus, right? Yeah. So I was just lying down on my bed. I saw this uniform of army. You know, the way they normally do the burial ceremony for army. I saw a casket and I saw the army uniform with a boot on it, with the army cap on it, and that registration went away. I was like, God, then I started praying that I don't have anybody in the army though. But Father Lord, whatever that is going to happen concerning this, what I've seen, that Lord, I nullify in the mighty name of Jesus. I started praying, praying, but it got to a stage, you know, when you are praying and you are lost in that prayer. For example, you are trying to pray, God bless me, God help me. And at the same time, your prayer was shifting to something else. Automatically that the prayer is not strong enough. So I try to control myself. I try to focus on that prayer. Father Lord, there shall be no loss in my life. I will never mourn anybody. Anybody that is in the military army will never die. Then my voice, I started praying for people in Boko that is in the north, our youth army that are in the north, fighting the Boko Haram. I started praying for them and everything. I started praying, I started praying. As I was praying, then I left. I said, God, it is done. But there was no sign, no nothing. Then at that stage, I gave up, you understand? Then, after that, I saw something again. I saw people running, shooting, tear gassing and everything. People were jumping and everything. It was jumping. And this time around, the people that was even jumping, they are the one with ammunitions. You understand? I saw lots of nine people. They were just facing the gun, facing the tear gas, shouting and shouting. You know? So I was like, it's as if I was among them. I never knew I was in a trance, you know? People were shouting, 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 shouting. I was like, hey, kúrò on bed. But the way I was shouting, but they could not hear my voice. Because I was the far away, but they could hear my voice, but they were not listening to me. I said, ah, àwọn tó ní ìbọn, àwọn tó ní eléyìí, leave them alone. They are fully armed. Go away. But they are just not to just go away. They kept coming and coming and coming and coming. It got to a stage, right? Those people with guns and ammunition, they could not empower them again. You know? Then I saw this, some kind of voodoo from left and right, and you know, like thunder striking, rain started falling, earthquake. And I was like, what is this? Then God now showed me the signboard of Welcome to Osun State. I said, but welcome to Osun State. This is not black and white. This is colored. Welcome to Osun State. Then from there, and I said, "Ah, what happened? This was so peaceful and they are fighting there." They now take me back to the scene of the fighting again. They now brought me out of that scene of the fighting again. They now brought me to a very beautiful area. Quiet. People are queuing. They are lining up. They want to cast their votes. You know, something just happened. It's something people were fighting. I just saw the law enforcement agent, they turned against the citizen of that Osun State. I get my point. There's something that happened. And instead of people to run away, they refused to go. They were now battling with the people with the gun and everything. I was shouting. They had gun, no, they can shoot you guys, you understand? And that was what I saw. And at the end of the day, I heard that voice clearly. Clearly and clearly. That they should allow peace to reign in Osun State. That tell my people to allow peace to reign in Osun State.
He said, "My people has fasted, my people has prayed, my people have sing, they sang praises, and they are looking up to him now. That no matter what they do, God categorically says, and I quote, that he's going to disgrace their horses and chariots in Osun State." Ọlọ́run lòun máa dógun ti ogun yín àti kẹ́tẹ́kẹ́tẹ́ ogun yín ní Ọ̀ṣun State. How he's going to do it, so I don't know. Whether people is going to die, whether ó máa pààyàn ní, whether kan máa ṣẹlẹ̀ ní, whether ogun máa ṣẹlẹ̀, I don't know. Only no matter how you try to manipulate things, wípé let my people go. I clearly lele. And I don't even take it serious until when my friend now rang me. "Sister Naomi," mo ní à, mo ní ṣe mo pàtí yẹn, mo ní à, tailor yẹn kọ́ pé party tó mo fẹ́ wáṣọ fún kò ní pẹ́ mọ́. Ọ wá ní à, tailor yẹn kúrò, ó ti kúrò ládùúgbò yẹn pé ọ̀tá ọmọ wa gbọ́mọ lọ síbòmí kí n lọ ránṣẹ́ mà and everything. Still, I'm in a new area, and I don't have any tailor where I am now. So she was like, "Ah, did you know the man that I'm always looking after?" Mo ní man wo nìyẹn? Wọ́n ní man táwọn máa tó ṣe. Mo ní mi rántí man mọ́. Mo ní ẹ má bínú, I hope it's not a military man. Ó ní àbá òun ṣe mọ̀. Mo ní I saw a military man that passed away in my dream, but I don't know, and I was praying, but àdúrà mi ò lọ sókè, kò gbà. Ìtàn pé ẹni ẹ ti lọ náà ni. What's that, Naomi? When the man was a military man, only retired as a military man. Mo ní really is a military man as an army? Only yes, and he passed away. Mo ní how old is he? Ó 75. Mo ní no wonder. When you pray, when I pray, I will hear that sound bang. I will hear the bell sound bang bang maybe three times. Confirmation pé yes, àdúrà yẹn ti gbà nìyẹn. I said, "Really?" I said, this is what I saw this morning. Ó ní ah, mo ní yes, I saw it. And after that, God gave me the revelation of this Osun State again. You have your own candidates that you have campaigned for. You have your own people. If you are from Osun State, you have people in Osun, or you know anybody in Osun State, just go and tell them. Let them go to the police station, cast their vote, and defend their vote and go home. Tell anybody not to buy, not to sell their votes, not to buy vote until their vote. If anybody wants to give them money to buy what? To buy their votes, tell them to collect the money from them. There's no point collecting the money and voting for your own candidate. Initially, I said you can collect their money and still vote for your own candidate, but there's no point collecting the money at all. Because the money you are collecting, you don't know the agreement on that money. There is a lot of what? A lot of criminal ritual activities going on in Nigeria. The food they are giving to you guys, they will give you food, they will give you rice, they will give you onion, they will give you all sorts of things to go and vote for them. Do you know where they are getting the food from? Have you ever asked yourself, pé, what, am I sure I'm eating the right food or I'm eating the wrong thing, the wrong food, the poisonous food? It might not be poison as in poison that will kill you. It might be spiritual poison. Are you sure you are not eating your destiny? How much is the bag of rice? Eh? How much is the bag of rice? How much is the bag of bottle of òróró? You mean you cannot hold your hunger? Deprive yourself for few days or few hours to get back your dignity. Must you have to sell your dignity? Eh? Must you have to sell your dignity? You have your own candidate, right? You have come for your candidate. Then allow God to what to do is to work. If your candidate win, fine, bonus for you. And the candidate you better to win. There's always another time. A man who tread and fall will definitely try again and he will rise. There's no point shouting. There's no point trying to kill yourself. And for those of you that has been paid to go and cause trouble at any polling booth, remember yourself that you are a child of God. Remember that even if you die today, your death will not even affect you because you are gone. But the people that you will leave behind, maybe your friends, your children, your mother, your father, they will be the ones to be in agony. Before you go and kill yourself on top of useless election, think twice. I got the point. Think twice. Because why? The life we are living in now is different from the life we used to live before. Everybody is very conscious of their political activities in Nigeria now.
People know what they want. People know what they want. Even if you are right to take them to where they are going to, they already know where they are going to. They know what they want. And they know how to come about it. Stop manipulating people. They have said they have deployed over 500, 500,000, 300,000, 50,000 law enforcement agents, including they bribed the INEC, they bribed this, they bribed that, to go and support particular person in Osun Ekiti. Let me tell you one thing. Hear the word of God. God is going to disgrace them. I saw the land fighting them in that country, in that state. The God of the land stood up to fight against the enemy of that thing. I saw the God of thunder stood, was as in readily is ready to strike. Lightning is ready to everything. Who am I? In that revelation that I saw. The reason why I'm telling you this is that if you are part of those who they have paid or about to be paid to manipulate any election, any result, back off. There's no grace of God upon your life. I got the point. Any people you want to support, go and support them. Support any party you want to support. Any candidate you believe you can do it. But don't vote because somebody paid you to vote for a particular person. Vote for who you believe can change your destiny. Vote for the people, the person that you believe can turn Osun State around. Vote for people who you believe that even our life is safe, even when we are sleeping. I beg in the name of God, don't allow anybody to use you as a sacrificial ram for their own selfish interest, for their own political gain. Ẹni tó bá ti kó fún kẹ́ lọ fa wàhálà, ẹ lọ kó wọn fún wọn. Ẹni tó bá ní kẹ́ lọ dànkọ́rú, ẹ lọ dànkọ́rú fún wọn. Tó bá lo ìbọn, tó bá lo bullet, tí wọ́n lo gbogbo ẹ̀, nǹkan kan wà tó yẹ pé lágbára ju bullet lọ. Ṣèbá àwọn tó ń gbé bullet dáná, àwọn tó ń gbé bọ̀dá, ṣèbí èèyàn ni wọ́n. If INEC try to manipulate anything in Osun State, ẹni tí wọ́n bá fẹ́ gan tó bá wọlé, àbẹ́ ẹni tí òògùn tó bá lọ gbébò yẹn fún, nǹkan tó máa ṣẹlẹ̀ aftermath ò ní ever da. The way tí mo ṣẹ̀ṣẹ̀ rí nǹkan kan, even the Ọ̀ṣun State gan ló máa lè táwọn ẹ̀dá yóò tó pé election 2019. Torí ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú ni. Ikú ó ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ náà dẹ̀ ń dẹkú ni. So the only way tí you that you will not be part of this calamity is by doing what? Staying on your own lane. Election is not a do or die thing. Election is not a do or die thing. Right? Whoever win, ẹ jẹ́ kó win, kó dẹ̀ ṣèlú ẹ̀. Ẹni tí ò win, ẹ jẹ́ kó lọ tún ládì fúngbà míì. It's not by force. Àwọn tí wọ́n kó ń jáde kan lọ́wọ́ jàgídíjàgan yìí, mélòó nínú ọmọ wọn lẹ rí nílùú Nàìjíríà? Mélòó nínú ọmọ wọn lẹ rí nílùú Nàìjíríà tó ń ja ìbò, tí wọ́n ń ja wàhálà káàkiri káàkiri, tí wọ́n ṣe jákujàku káàkiri káàkiri? But it's very, very easy to get the sons and daughters of people living in poverty to use them against themselves. Don't allow anybody to use it against yourself. Government will go, election will finish. It will still remain you and your friends, you and your colleague. A lot of people, because of this election campaign, are out to tear one apart, believing that pé this thing, àwọn kan tí wọ́n sọ di ìjà gbóró. Kò bá ti kọ́kọ́ post báyìí, ní máa counter ni, kò bá ti kọ́kọ́ máa counter ni. Èmi sún wọn, èmi rán gẹ́gẹ́ bí àwọn aláwàdà ni. Àwọn tó bá ń take wọn serious ni ìwọ náà ń punish ara ẹni. When you say things the way you see it, tí ẹ̀kan náà ti wá sọ pé báyìí ló ń ṣe rí, there is no point throwing shade or abusing anybody. Ẹ dialogue ní to be no be. Argue with points, with evidence. You don't need to start saying wèrè níyín, àwọn ẹrú kìíní kan níyín, àwọn wèrè kan níyín, àwọn onílànà kan níyín, gullible people, stupid people. Gbogbo yẹn ò kò make any sense.
Instead of you to argue, o lọ ń curse. It shows you are a very weak person. You are a very weak person. I was on one platform. I only left one comment to neutralize gbogbo negative comment tó wà ńbẹ̀. One person just read my comment and came back on that platform between 11 a.m. In the 11 a.m. in the morning on Sunday and 2:30 p.m. on that Sunday afternoon. That post generated 180 comments. Because why? Nígbà tí àwọn tí orí wọn pé ẹni tó yí ẹ̀ pé kan tí wọ́n á fi comment síbẹ̀. Àwọn ọ̀mọ̀wé tí wọ́n mọ bó ṣe máa ń mọ̀ tó ń good nínú analysis àti date, tí wọ́n good nínú keeping record and time and history, wọ́n wá bọ́ sórí platform yẹn. Nígbà tí oníkálukú bẹ̀rẹ̀ sí máa tú grammar sílẹ̀, bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi nǹkan sílẹ̀ báyìí, àwọn tó ń ṣépè wọ́n fọ́ dàgbé ni, wọ́n fọ́ dàgbé ni. Because why? You don't need to respond to them tó bá ti bú ẹ. Just quote that nǹkan tó ń fi bú ẹ síbẹ̀, kó dẹ̀ fún wọn ní a positive response to that. Ẹni tí ò kí ń bá mi sọ̀rọ̀, you understand? But ó máa ń rí post mi, but because she does not know how to talk to me, by one chance kan wá rí phone number mi gbà, á máa wá ní WhatsApp wá fún mi ní kíní kan. I block them off because I don't argue with nuisance. Yóò bá àwọn wèrè argue. Somebody cannot contribute to my life positively. Màá máa jókòó sórí fóònù kan, mo máa ranjú mọ́ fóònù, bẹ̀sẹ̀ máa type long shit òṣì kan fún wèrè kan tí mo ní tàn tó kó láti lò fún ẹsẹ̀ mi tí mo ṣe, fún school mi tí mo ṣe, ṣe assignment àwọn ọmọ mi. I don't have their time. Election can never be won. You can't win any election on social media. We are only here to celebrate our people. Pé yes o, àwọn tá like lélẹ́yìí o, àwọn tá like lélẹ́yìí o, àwọn tá fẹ́ lélẹ́yìí. I get your point. Tí wọn bá wọlé, wọn wọlé náà nìyẹn. Tá bá láwọn tá fẹ́ lélẹ́yìí, táwọn ló bá láwọn ò fẹ́ wọn, ò fẹ́ wọn náà nìyẹn. Ẹni tí ìlú bá dẹ̀ fẹ́, ó ti dandan ká ṣe kí ni o, ká support ẹni tí ìlú bá fẹ́ ni. On the condition tó yẹ pé they will allow people's vote to count, not that they will put something on people's neck. Ẹni tí èèyàn bá fẹ́, tẹ́ni Yorùbá ti wọlé, kò wọlé náà nìyẹn. There's no trouble. My choice might not be people's choice. People's choice might not be my own choice. And people's choice, they no matter. Àwọn tẹ́lẹ̀ wọn argue pẹ̀lú mi, just like they live in diaspora, they're just like us. A lot of them want the PVC, want anything. You come on social media, start arguing, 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 and arguing, and arguing, and you are just wasting your time. Leave your comment and walk away. You don't argue with anybody. Pour out your own opinion. Don't throw any shade. Don't abuse anybody. Don't name call anybody. Then go away. That's all. So you have to parí nísìn. The election is just in 3 days' time. Today is Wednesday. Tomorrow is Thursday, Friday. By Saturday, the election will commence in Osun State. The reason why I'm here this morning is that to let you know and to tell your people that if anybody has been paid, about to be paid, to work against particular party, in favor of particular party, to rig election or to manipulate results or to cause chaos, you better go and warn them. The gods of Osun State, ó ti dúró ti gẹ̀gùn báyìí. The gods of Osun State, ó ti dúró ti gẹ̀gùn. Ọlọ́run ẹ̀dẹ̀ ti dúró pé yes, òun ready àti dójú sí àwọn ẹlẹ́gàn. Pé this time around, òun dúró bá òun fẹ́ kí àwọn ìka èèyàn kí wọ́n lu agbára wọn. In that revelation, I saw people, wọn ò tiẹ̀ bẹ̀rù bọ́, wọn bẹ̀rù anything, wọ́n fi àyà wọn kó àwọn oníbọn lọ́wọ́ báyìí ni. Don't allow devil to use you. A lot of people have made up their mind to die. Ìgbé tí wọ́n bá fi lè deprive àwọn of right àwọn, àwọn ready àti kú síbẹ̀. INEC, do a good job. Don't be biased. Don't go and repeat what you have done in Ekiti, in Osun State again. It was very, very glaring. I get my point. We have so many international observers. I'm talking based on what the international observer said, which I'm so part of them. I get my point. Don't go and manipulate anything. And if they want to manipulate results, right? And you guys cannot overpower them, let them do their worst. There's a court to seek for redress. There's a court to seek for redress. But the only way you can seek for redress is by doing what? Is by defending your votes. Make sure every result from the poll Pátápátá òun lẹ take. The reason why they are trying to ban telephone from the police center was that pé nǹkan ṣẹlẹ̀ ní Èkìtì yẹn kán má lè ṣe, because bó ṣe ń ṣe, bó ṣe parí ní police center kan báyìí ni wọ́n ya picture result yẹn, ni wọ́n send káàkiri káàkiri. So the original result is all over. Wọ́n keep the original result. On the day of the election, tó fẹ́ lọ ṣe election petition wọn ní Ondo, ní Ekiti State, they posted all the results from each polling booth, and they now came up with another plan 4 days ago, but there is not going to be using of mobile phones at police center. Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, I was like, ṣé orí INEC Nigeria pé ṣá? Under human rights law, deprivation nìyẹn. You have no right to deprive anybody of their right. Then you have no right to infringe into anybody's right. You people, you have gun, you have bullet, you have bulletproof, you have this, you have bomb, you have everything. The only weapon that average Nigeria have is what is their mobile phone. To record and record every single event. Unpleasant situation. When they are suspecting something, they put on video and they put it online. And before you know it, people, they will get help. That is the reason why average everybody is going about with mobile phone. With a camera mobile phone. It's not for fun or anything. They just, there was a time a policeman apprehended some guys on the highway, four of them. They are fully armed. The guy brought out his mobile phone and started videoing it. He went on live. Before you know it, people came out to rescue the guy. And at the end of the day, do you see the news? Those people that was wearing the police uniform, they were not even police. Wọn kì í ṣe ọlọ́pàá. If that guy has not done that, it's only God that would have known what would have happened to that guy and his family. Four of them in the car, they are traveling to their hometown. And they met them on the road. It would have been another story entirely. So now you're now coming out to tell Nigerians that their telephone is not allowed at the polling center. It's nothing but jìbìtì. And I thank God for the well-educated Nigerians, especially Femi Fani Kayode. I love what he said on Channels Television. And I thank all the Nigerians who stood up to condemn the act. But no, it can never be possible. And make sure at each polling center, be your brother's keeper. Be your brother's keeper. Watch every single event. Make sure you have enough credit on your phone. Make sure your internet is working. You don't need to record anything on your phone. Just go on live stream everything. Every polling center, make sure you go on the live stream. Don't record it to your video. Your memory can get full. Go on the live stream. When you suspect any activity at any polling station, go on live stream for security sake. If anything happen, they can always go back to that video. Live stream it and make sure you tag as many as possible on that video. That's the only security and the only weapon that you have to save yourself from any trouble against Saturday, which I don't even prefer any trouble. But then, the way things are going now, the tension is so high in Osun State, from what I've heard. So I was sharing my testimony. So I called one of my person. I was telling, he said, "Sister Naomi, what you saw is really is true. The tension is so high in Osun State now." And at the moment, nǹkan táwọn lè ṣe ni pé ká máa gbàdúrà pé Olúwa má jẹ́ ká rógun ikú, má jẹ́ ká rógun ìtàjẹ̀ sílẹ̀. If they meant well, there's no politics that is worth life taking. If you are coming to rule your people in the right way, if you are coming to rule your people, right, without any bias, without any hidden agenda, then there should not be any problem. Kò yẹ kí problem ṣẹlẹ̀. Tó bá yẹ pé fẹ́ wá rule ni, pé fẹ́ wá túnlùú ṣe ni, kò yẹ kó sí wàhálà. Èyí tí wọ́n mú àwọn kan lẹ́nu pé wọ́n gbẹ́bọ, wọ́n ṣe ritual, kò yẹ kó gbé yẹn ṣẹlẹ̀. Ẹ̀ ń ṣáájò, kò yẹ kó gbé yẹn ṣẹlẹ̀. Election is not a do or die thing. One thing I respect Jonathan for nìyẹn. Only there's no life of any Nigeria tó worth láti kú kóun lè jẹ presidency. Wípé òun máa rather remember Goodluck Jonathan ni ju kí èèyàn kú torí òun lọ. And I love him. He kept his promise. It was them who won the election. Tí wọ́n wá celebrate after the election ni wọ́n tún lọ para wọn during the election. Ni wọ́n lọ kó sẹ́ mọ́tò ní wọ́n bẹ̀rẹ̀ sí máa para wọn.
Osun election is just few days to come. Hear the voice of the Lord. Don't get yourself involved in any buy and sell election. Don't get yourself in any thuggery. Don't get yourself in manipulating results. If you have been paid, about to be paid to go and cause trouble in any police center, return the money and never make yourself available. Alternatively, just go there, cast your vote and walk away. Tí wọn bá rí ẹ, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí wàhálà ṣẹlẹ̀ ni mo forí bẹ́ẹ̀ o, kò jù yẹn lọ. If they want to use àwọn ológun, àwọn ní ẹ jẹ́ kí wọ́n lò kí àwọn kan tí Ọlọ́run máa ṣe. I saw the God of the land turn against everybody, turning against every evil person in that community, every person, every evil personality tó ní hidden, tó ní evil agenda against the election. Even ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ wá rig ni, I saw the gods of the land turning against you guys then. Nǹkan tó máa fi wọ̀n mi. So Ọlọ́run ti gbọ́ pé ká fìjà sílẹ̀ fún nìyẹn, ká fọwọ́ lẹ́rán. Ìlú ìlà wà tí wọ́n election lọ peacefully ní 1993, wọn ò dírúbò bẹ́ẹ̀ Nàìjíríà rẹ̀. The most peaceful election I've ever witnessed in the history of Nigeria was Abiola election. There was no bloodshed, there was no nothing, there was no, everything was peaceful. And guess what happened to the result? Up to today, ṣé wọ́n announce result election yẹn? Wọ́n announce ẹ̀, wọ́n announce ẹ̀. And yet, Nigeria move on. Inú wàhálà ìlà Abiola kú sí. Inú ẹ̀ níyàwó ẹ̀ kú sí. Inú ẹ̀ ní gbogbo iléeṣẹ́ ẹ̀ bàjẹ́ sí. Inú ẹ̀ ní gbogbo establishment ẹ̀ ló bàjẹ́ sí. Ẹni tí wàá di ẹni tí ò poor, ó bẹ̀rẹ̀ sí máa di poor man. Ikú tí ò ever rò, ikú yẹn ṣẹlẹ̀ sí. So ibi tó bá wà sí, what's his gain? If the man has listened to the voice of his prophet, Alhaja Simbiat Abiola, ó ní gbogbo nǹkan lọ́lọ́ máa yọ̀ǹda fún ẹ. Ó ní but ó ní ipò òṣèlú, ó lọ́lọ́wọ́ yọ̀ǹda fún ẹ. Ó ní kí ọkọ back off, and he backed off. When the woman passed away, ó padà lọ́ba. The testimony of that man was that nígbà tí wọ́n announce July 12 election, he said one of his one I read one of his article tó ní pé ìyàwó òun àpẹ́ ẹ̀sọ́ òun lójú àlá pé òun dẹ̀ ní kó má ṣe kí ni dẹ̀ lọ ṣe, pé òkè ń gbọ́ púpọ̀ tó lè máa tẹ̀yìn ọ̀ dẹ̀ ní dà. Everything the man said concerning his late wife to that appeared to him in his dream, tí mo kà ní pépà ń gbà ní Nàìjíríà, bí a sketch mo ti kà ní Nàìjíríà ń gbà náà, all came to pass. Where's Abiola today? Where's his wife today? Kí ló ṣe sí Abiola Big Shop? Abiola Babes, kí ló ṣẹlẹ̀ sí? Football association ẹ̀, kí ló ṣẹlẹ̀ sí? Airline ẹ̀, kí ló ṣẹlẹ̀ sí? Gbogbo ẹ̀ ti di history nísìn. A lot of people are destined to be what? To be prosper in this life. But because they don't wait for their time, they end up cutting their life short by putting their hand nínú nǹkan tí Ọlọ́run ní kọ́ lọ fọwọ́ wọn sí. I get the point? Nǹkan tí ó yẹ kọ́ lọ fọwọ́ wọn sí, wọ́n lọ fọwọ́ wọn síbẹ̀. When you wait for your time, your time will definitely come. There's an appropriate time for everything in life that you are doing. Don't, because of the peanut money, easy money, ara tútù, quick quick money tó fẹ́ gbà nínú ọ̀rọ̀ election yìí, kò lọ dẹ́mi ara ẹ lógbòdò. Àwọn tó bá ránṣẹ́ dé tòrótòró tí ẹ dẹ̀ jẹ́ iṣẹ́ yẹn perfectly, later ẹ̀yin kan máa di ọ̀tá lórí àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Because wọ́n mọ̀ pé táwọn náà bá kẹ̀yìn sí yín, bẹ́ẹ̀ ṣe ṣe iṣẹ́ yẹn dé ojú àmì lẹ́sẹ̀ máa ṣiṣẹ́ ayé àwọn náà dé ojú àmì. Àwọn tó máa ràn ní iṣẹ́ ìkà, oníṣẹ́ wọn tí wọ́n ràn máa ń pa wọ́n gbẹ̀yìn ni. Olóṣèlú tó bá sọ ẹ́ di ikọ̀ àti ikọ̀ gbowó pamọ́ fún un, tó ń bá gbó pamọ́, bá gbó pamọ́, bá gbó pamọ́, bá gbó pamọ́, bá gbó pamọ́ káàkiri káàkiri, gbẹ̀yìn wọn máa pẹ́ gbẹ̀yìn ni. Tí wọ́n mọ̀ pé ohun àṣírí ló wà láàrin wọn àtẹ pé kò sí ní àkòsí arẹ́májà arẹ́májà, kò sí àjà má rẹ̀. Wọ́n á mọ̀ pé jọ́kànjọ́kàn òun lọ sọ pé à lágbájá báyìí o, èmi nǹkan tó ń bá ṣe lélẹ́yìí o. So kí wọ́n tó sọ kíní yẹn gan, wọ́n á ti wá nǹkan fún wọn, wọ́n á ti pa ọ̀tá ìdánù.
So it's better you don't get involved at all. Just live your life and be yourself. I am not looking for any appointment. Ẹ ti bá campaign for any gbà kọ́bọ̀ lọ́wọ́ anybody, mi tẹ̀ anybody rí. But I love supporting people tó bá ní vision and mission. Àwọn tó bá wà upright. Àwọn tó yẹ pé without talking gan, they will shake mountains. Máa like wọn. When you know people can do it, you will know. And I prefer not good enough than good for nothing. Tó bá ní pé yẹn ò dáa tó, ó dáa ju ẹni tí ò tiẹ̀ dá lọ rárá rárá lọ. So on that ground I stand. So my advice for you is that if you have been paid, about to be paid, to cause any trouble in this upcoming Osun election, you better back off. The God of the land of Osun, ó ti dìde láti gbèjà Ọ̀ṣun. Inú onílẹ̀ Ọ̀ṣun gan ò dùn. Àwọn tó ń gbèlú yẹn gan náà inú wọn ò dùn. Allow people to vote for the man of their choice. Èmi sìn yìí, mo kàn bẹ́ẹ̀ fún Adeleke, àwọn kan bẹ́ẹ̀ fún bàbá APC yẹn, àwọn bẹ́ẹ̀ Omiṣore mẹ̀ṣẹ̀ rí ni. Ọlọ́run lè sọ Omiṣore di governor Ọ̀ṣun State. Kí Ọlọ́run disgrace APC àti PDP, kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. I'm telling you, even though I support Adeleke, but tí Ọlọ́run fẹ́ gbéṣẹ́ ọwọ́ ẹ̀ dé, àti Adeleke ni o, àti APC ni o, àti eléyìí ni o, á pa wọ́n tì, á wá compensate Omiṣore, because the man went through hell. The man suffered for what he knew nothing about. The devil has been trying to kill this man's political career for a very long time. But yet, Ọlọ́run tún rántí ẹ̀. Ọlọ́run lè fi Ọ̀ṣun compensate man yìí. There's nothing God cannot do. I am telling you, I am a very neutral person. Mo ní ẹni tí mo support. And this is why I support the man ni pé torí ẹ̀gbọ́n ẹ̀ tó ṣaláìsí yẹn. Man yẹn perform. And the family of that family àti bá fẹ́ lọ ṣe, but I will say that tọ́lọ̀ bá ní pé nǹkan ló máa lọ, Ọlọ́run kò ní rù náà nìyẹn. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. Tí àwọn ṣe bá ní pé the man is not their choice, kò sí nǹkan tẹ́ lè ṣe. But my own is that allow people to vote for the people of their choice and allow those votes to count. Don't go and manipulate any votes. If you manipulate votes, ẹ̀yin tẹ́ manipulate, ẹ̀yin tí wọ́n lò, that is going to end your life. The aftermath kan tó máa ṣẹlẹ̀ sí yín, ṣẹlẹ̀ sí àwọn ọmọdé yín, ẹ never believe it. Mo rí ìdájọ́ Ọlọ́run báyìí, kòrókòró ni pé bóyá mo parọ́. I saw the revelation live. Ọlọ́run dẹ̀ tó fún mi ní confirmation àmì tó kú yẹn tí mo sọ pé mi máa mi yẹn. Ọlọ́run dẹ̀ ni pé ẹni tó ń tọ́jú yẹn pa mi yẹn pé àmì ní kó lẹ̀ ti kú, pé òun ni mo rí. Ọlọ́run, ìdájọ́ tí ò tiẹ̀ tí ò ní end, endless judgment ni mo ń rí. So don't go and mortgage your life for useless things. A lot of you, àsìkò tẹ́ máa gbárùn ti dé báyìí, àsìkò orí ti dé báyìí, àsìkò fọfọkàn alẹ́ ti dé báyìí. Ẹ má jẹ́ kí àwọn olórí burúkú olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú ọ̀bà yìí kò jẹ́ kan kí wọ́n ti ń ṣèṣù. Every political party so no money political talk tó máa support wọn, fine, but make sure pé àwọn tọ́ọ̀gì yín, wọn ò lọ dànkan rú, wọn ò lọ bà wọn jẹ́, wọn ò lọ manipulate anything. Defend your vote, let the people's vote count. Don't go and collect money from anybody and start buying vote or selling votes. Ẹ má bá wọn ṣe. Ẹ ti campaign, ẹ ti náwó, ẹ ti nára, ẹ ti jó, ẹ ṣe oríṣiríṣi nǹkan. Náà ọjọ́ 3 ló kù sí. Ẹ lọ fi gbàdúrà pé Olúwa, ẹ̀mí tó bẹ̀rẹ̀ kínní jẹ́ kó rí òpin ẹ̀ nínú ọlá ńlá, nínú àlàáfíà, not nínú wàhálà, not nínú ẹ̀wọ̀n. Má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó sọ mí di alábùjẹ ara, because a lot of people might lose their hand, might lose their leg, might even lose their life if care is not taken. Politicians, they are bloody users. Wọ́n máa lò yín ní after the election parí síbẹ̀ náà nìyẹn. Ẹni tí Ọlọ́run bá ní pé máa nífẹ̀ẹ́ ọmọ yín lọ́kàn la máa rántí yín. The only time you will see them is now, when they want to use it to campaign for them. The moment they are there, they are wọ́n gbàgbọ́ pa yín nìyẹn. They will face their office. When you are calling them now, they will be picking your phone. The moment they enter their office, they will stop picking your calls. It is their life, it is their way. Ẹ má fi ṣèbínú. So don't go and Put all your life on them so that you won't be disappointed. Just pray pé ipò tí ẹ yàn wọ́n fún, kí Ọlọ́run fún wọn ní okun àti agbára kí wọ́n lè ṣiṣẹ́ wọn dé ojú àmì pẹ̀lú òótọ́ àti ní òdodo. That's just it. Pé bóyá after the election, ah, ẹ̀mọ́ mi ni èyí mo campaign fún yín, èyí mo fi vision ṣe DP, kò ná politician àkọ́kọ́. Blessed is the man who expected nothing, for you shall not lose nothing. I am not expecting anything from anybody. Because why? My life is in my hand. My life is not about making billions, trillions, billions. Ọlọ́run má jẹ́. Live a comfortable life for me. Mi ò wá pé kí n park mọ́tò 50 sínú compound mi ò ní ìdẹ̀. I don't even drive. Ìyẹn tún kọ́. Bí gbogbo iṣẹ́ wà sí train wà, mọ́tò wà, everything ló wà. Kí wọ́n máa dára mi láàmú fún pension. Tí wọ́n máa mọ́tò ń sìn lẹ́yìn sí tèrè kí n máa wa mọ́tò. Number one, because of age. Then number two, torí ọmọ mi ọkùnrin yẹn. So activities ẹ̀. So àwọn cab yẹn gan lè sinmi pé wọ́n máa gbọ́ wọn lọ síbi bá yẹn gan lè sinmi. Ìwọ tó gun 505, ìwọ tó gun Mercedes, mọ́tò ilẹ̀ jọ ń gùn. Ìwọ tó gun Range Rover, ìwọ tó gun Cadillac, the same mọ́tò náà ni. The only ìyàtọ̀ ni wípé tí wọ́n bá ń drive, ó take any 1 hour, ó lè take 1 30 minutes. Ìyàtọ̀ nìyẹn bẹ́ẹ̀, but you both arrive at the same destination. Ìwọ tó fly first class o, second class o, business class o, plane kan nínú plane kan ló jẹ máa wà. Àyè yìí ni wọ́n jọ yàtọ̀, but destination kan ti máa bọ́lẹ̀. So why? There is no point rushing. I want to be by force. I want to be recognized by force. Mo fẹ́ kọ́ mọ̀ pé gbogbo olóṣèlú ìwúlí ni mo mọ̀ rí. You don't need it. Ẹ má lọ padà yín dànù. Àwọn tá à ń fight fún, tẹ bá ti kú tán, wọ́n pa pátá wá fún àbí yín two four wá fún ₦10 million. Ó parí náà nìyẹn. Wọ́n máa ṣàyẹ̀ wọn lọ. Ṣé àwọn tẹ́kùn àwọn ìlú mi tẹ̀ tó ń pààyàn, wọ́n fi ẹ̀jẹ̀ yàn ṣoṣooṣì kan ní ẹ̀mí ẹlẹ́yìn máa jọ wọ́n lójú. Don't go and kill yourself. No politician is worth dying for. No party is worth dying for. Tẹ bá ti débẹ̀, tí bá ti pé ọwọ́ tí wọ́n ń gbé ìyọwọ́ agídọ́wọ́ tó máa mú kó dání ni ẹ ṣe kí ni ẹ fọ́n dàgbé. Don't go and cause trouble because the gods of the land ó ń bínú gidigidi gan bí wọ́n fi ẹ̀tọ́ òun jẹun níyà. Èpè ti pọ̀ jù, ẹkún ti pọ̀ jù lórí ìlú yẹn. So don't go and follow stupid people to manipulate results. That's what I have to tell you this morning. You understand? Irú ọ̀rọ̀ báyìí èrò kì í pọ̀. Pàtàkì tí wọ́n ti ń ṣépè ni, tí wọ́n ti ń búyàn ni, tó ti fẹ́ fún gbolà lè máa wá. I'm still coming back to address some certain issue on social media, but I was very, very diplomatic about it. But this particular one, I need to do it so that àgbẹ̀ mi á lè mo tó máa post ẹ lọ, so àwọn ará Nàìjíríà lè gbọ́. Kò sí olóṣèlú tó worth láti lose ẹ̀mí yín fún. No amount of money can buy your spirit. No amount of money can buy your soul. No amount of money can console your family, your father, your mother, your children if you are gone lórí election Nigeria. Ẹ má jẹ́ kí wọ́n sọ yín di ẹran ògún. Ó ní àdéhùn tó ní kálukú ṣe ní tó ti lọ ń gbàgbára burúkú wọn káàkiri káàkiri. Ẹ má jẹ́ kí anybody lóyìn. Ẹ dìbò yín, ẹ defend ìbò yín, ẹ dẹ̀ gbàdúrà sí Ọlọ́run pé k'Ọlọ́run jẹ́ kí ìbò yín o kó yọrí sí rere. The only prayer that you need to pray for is that, Father Lord, let the true result prevail. Let the true result prevail. Let the true result prevail. Father Lord, give us a leader that will lead that state right. Àdúrà sí ẹ̀kan àpàdé pé ẹni tó máa sọ ìlú Ọ̀ṣun di Dubai, sọ di Amẹ́ríkà, òní Ọlọ́run gbé wá fún yín. Àdúrà tẹ́nìdì nìyẹn nísìn. If you make a wrong choice, you will live, you will remain that mess for the next 4 years, if not even for life. So before you cast your votes, before you mortgage your conscience to some barbaric group, think twice. Nígbà tí kò pé àwọn àbí mi pé Sir Naomi, gbogbo orí wall yín, picture Adeleke tẹ́ gbé síbẹ̀ sórí page, orí private page ní Facebook, àdúyìn tí lọ gbé, ó ti gbé sórí Naomi the Boss. Mo ní ìwòsàn kan tó kàn mí. Ìwọ náà tó ń support APC, gbé picture Buhari síbẹ̀. Ìwọ tó ń support Iyọlá, gbé picture Iyọlá. Ìgbà tó di àárọ̀ ẹni sìn, ṣé yẹn kàn gbé fídíò Iyọlá síbẹ̀? Wọ́n ní gbogbo, I'm a global person.
Gbogbo ẹni tẹ́ máa bá Naomi the Boss ṣiṣẹ́ pátápátá, gbogbo party ní kẹ́ máa gbé síbẹ̀. Ẹ gbé party yín síbẹ̀. Mi ò fi lẹ́nu mi dẹ̀ fi ṣe kàmí none of, kò sí none of my admin kan tó support APC. Àwọn member mi tí mo ní jù lórí admin mi, ọmọ Sowore ni wọ́n. Wọn ò dẹ̀ rán mi pé ọ̀gá àwọn gan Naomi the Boss kò rán Sowore. Èmi kò dẹ̀ rán wọn because they are youth. Nǹkan tó bá believe, nǹkan tó believe nìyẹn. Àìṣe Sowore tẹ̀mí rí yẹn, ó lè má affect political career ẹ̀. Kò yẹ yín? Gbogbo wọn ọmọ Sowore ni wọ́n. Mi dẹ̀ ní kọ́ má campaign fún Sowore. They always campaign for Sowore. Kò sí kọ́ tó kọ́ mi. Ṣé kí láyé rí nìyẹn? Election is not a do or die. Kò yẹ yín? Àṣẹ daddy mi, ọmọ kan tó lọ mú wá nílùú òkè tó wá sókè tó wá ń kàwé ńgbà yẹn, ọmọ yóò kà kó ìgbóná ló máa ń sọ. Tó bá ṣe sáà títí á ní bàbá ìyìn lọmọ ìyìn lọlé bàbá bá ní kí àní ìyìn páàsì ìyìn tún pa lọ́dún yìí, ẹ̀yìn tún tún kà. Àbá mi ní bọ̀ pa lọ́dún yìí, ó pa lọ́dún tó ń bọ̀, á tún tún repeat o, á tún fail. Á ní bàbá dákun, jẹ́ mọ́ lọ kọ́sẹ́ jù mí síbi kọ́sẹ́ kí mo lọ kọ́sẹ́, dákun, ìyìn sun yín lówó náà pọ̀. Èyí àtúwá láti ìlú òkè. Alábí dákun ṣàánú ọmọ bàbá mi ní à màmá, ìgbà kan yàtọ̀ sígbà kan nísìn, ó ti improve nísìn. Daddy mi ní nǹkan táwọn tẹ̀fẹ́ ni pé kó tiẹ̀ try kó parí secondary school, because ó ti parí primary school, ó ṣe gbogbo ẹ̀, but form three yẹn ló ń repeat repeat. You know why? Kì í ló fail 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 fail. Daddy mi kàn máa wọlé pé tó bá fi lè parí secondary school jáde báyìí, á máa improve ni. She repeated JSS 3 twice. She managed to get to SS1. She repeated SS1 again. At that stage, wọ́n á ní òun ò ṣe wọn, àbá mi ní pé lọ́ ló pa. Kódà bó ka SS2 yìí lẹ́ẹ̀mẹ́ta kó tó bọ́ sí SS5 or tuntun ká. But as God will have it, ó pass exam with pass 40. Let my people go. Ó bọ́ sí form five. From form five, kò repeat form five rárá rárá o, ó bọ́ sí form six. Meanwhile, ó ti bẹ̀rẹ̀ sí máa ṣe hairdresser ń gbọ́ tí ló ń kọ́ṣẹ́. We don't know how God did it. She sat for her exam and the only subject she failed is English. She failed English. She got a 51 in economics. Government 50. Ele 50. Àmọ́ bí Ọlọ́run ṣe ṣe. To the glory of God, she's working in UBA Bank today. Tí mo sọ̀rọ̀ ẹ̀. She's very good in mathematics, but kakọ grammar náà ni wàhálà. Daddy máa gba English teacher fún wọn, bẹ̀rẹ̀ sí máa train ẹ̀, train ẹ̀, train ẹ̀. Ọmọ tí mo sọ yìí, ọ̀gá iléeṣẹ́ báǹkì ni. Kódà kò sẹ́ni tí ò ní mọ̀ ní UBA because ìgbónà ẹ̀ ṣì wà lẹ́nu ẹ̀. On the day of my father's burial, ó di kàkàdé kú bí ọmọ olókùú ni. What am I saying ni pé àsìkò ní gbogbo nǹkan. Gbogbo nǹkan ilẹ̀ máa ti fi election, politics fi ṣe nǹkan rere. Two things ló pọ́n ní Nàìjíríà yẹn: politics àti owó epo. If you get those two things off your mind, pé there are some other business, legitimate business that you can do and you be as rich as politician, ó wà Nàìjíríà. You don't need to go into politics. You don't need to go into mago mago business like owó epo tí wọ́n jí káàkiri káàkiri. And you don't need to lay your life down. In the last few days, mo ti rí gbọ́ action àwọn oríṣiríṣi kan lórí social media tí àwọn èèyàn kan tó fẹ́ sọ, tó sọ èèyàn di Ọlọ́run torí ticket to continue the governorship. Èmi Naomi, mo ṣe wà yín, mo ní pride gan. When Buhari was away, wọ́n lé DSS yẹn kúrò, gbé wọ́n gbé lómi síbẹ̀. Ọ̀ṣínbàjò gbé lómi síbẹ̀. Bàbá dé, ó yọ ẹni yẹn kúrò, gbọ́ Haúsá mi síbẹ̀. Kálẹ̀ mi ní Ọ̀ṣínbàjò ìjọ ẹni máa resign fún, ìjọ ẹni máa resign kúrò Nàìjíríà. Ìlú tí mo bá ti ń ṣe ìjọba tí ẹnu mi bá ti tó òkè, máa fẹ́ lu yẹn lẹ́ni. They should have honored Ọ̀ṣínbàjò for the very first time pé at least ó lé èèyàn kan kúrò bẹ́ẹ̀, ó dé appoint èèyàn kan síbẹ̀. Èèyàn tí man yẹn appoint was the only person tí man yẹn appoint. Every other individual was appointed by Mr. President. Ká ní èmi ní Ọ̀ṣínbàjò ni, ìjọ ẹni máa resign kúrò bẹ́ẹ̀. I am telling you, this is how I run my own, this is how I run my own life. I get my point? This is how I run my own life. If I am ambo day to day today, forget it. I will back off. Torí ń gbà mí, ẹ̀yin ò kí mọ̀ nǹkan tó Ọlọ́run ní fún yàn níwájú. Tó bá níbi tó fẹ́ wọ́n fẹ́ dúró síbẹ̀, ó lè lọ mú ẹ̀mí lọ. They don't want you again. Wọ́n lọ ṣe Jagaban, wọ́n lọ ṣe ilé, wọ́n ní kíni àkìnìkan, gbogbo àwọn house go against them, wọ́n ṣe election. There is no point trying to lobby for anything. If I'm Ambode, if truly, truly your vision and mission is to what? To serve Lagos State.
And the state you are serving said they are tired of it, they don't want you again. There is no point trying to manipulate this. If I am Ambode, I will willingly send them a resignation letter. Àǹtí ẹ̀gàn mo kàn sọ náà nípa àwọn ọmọ mi láìkẹ́ ẹ̀gàn, but èmi ò blame wọn. I get my point. If you are willing to work pé you are serving Nigeria, ipe èrò ọkàn ni pé you are meant to serve Lagos State. Tí wọ́n lè ti ń gbógun tì ẹ́ báyìí, ká ní èmi ni, the mess was too much. I saw the music by King Wasiu Ayinde and everything, the way they were messing up. If I'm Ambode, I will just leave. Gbam. Èmi mo lè jẹ́ Senate Nigeria. Mo kàn lè mo lè empower youth wọn ni. A lot of so many things tó ń ṣe Nigeria wà. With Nigeria, if you can get a registered exportation certificate in Nigeria to be that will allow to be exporting things from Nigeria to abroad, I swear to God Almighty, every month millions will be smiling into your account. But Nigeria, that when you pay, wọ́n rò pé owó election àti owó nìkan ló wà bẹ́ẹ̀. If you need lecture on how to make money in cool wadada without any stress, how do you think any majority of us are able to pay our school fees abroad here? Ṣe rò pé epo àbọ̀wọ̀ Nàìjíríà lánàá ni? No. Tó bá jẹ́ pé okra nìkan ló ń gbówó London every Wednesday, tó sọ pé ilá ló ń tẹ́ every Wednesday, gbogbo àwọn afọ́kàṣe máa kí òsì store ẹ̀ ní bí ilẹ̀ ṣe níwà náà ṣe ń bẹ kó lẹ̀ eléyà okra £200, £50, £100, 30. Before you know it, wákàtí ẹ̀ o ta okra £1,000, o gain £1,000, o tẹ irú 1,000, o gain £1,000 every week, o make a gain £2,000. Is that not millions soon swimming into your account in Nigeria every day? But we Nigerians, we like figure like 60 million. 60 million can be achieved if you work towards it in a legitimate way. But if you want to have such money in one time, oh, we're going to mean because my phone show you ever more. My friend, she's not a millionaire for selling what? Moringa leaves alone in Nigeria. Oh, Sister Naomi, I love you so much. I am a tí bá ń sọ̀rọ̀ wọn ní kúbẹ́ ọmọ Naomi máa sọ̀rọ̀ jù, ó tọ́lẹ̀ gbọ́ lẹ́nu mi yẹn. Go on internet, Nigeria exportation, whatever. Go on and search it. Register your company. Be exporting whatever you want to send to your into the country that you are living in. Let the quarantine send you. Moringa lọ̀rẹ́ mi ń tà. Did you know how many herbal shop tó bá gba moringa lọ́wọ́ ẹ̀ nísìn? Did you know how many book tí gẹ̀ẹ́ máa ní gan tó máa gba moringa lọ́wọ́ ẹ̀? Today, ó máa lọ ra moringa ni. Now, ó ti ní moringa firm ní Nàìjíríà. Ewé tó máa wò káàkiri káàkiri káàkiri. Ambode is a nice man, but wọ́n fún ní wàhálà. Ó better kó lọ. Because future man yẹn ó lè kókò tó wà ní wọ́n tó náà fẹ́ ṣe fún níwájú ojú yẹn lọ. Kó má di pé alọ́fagídí ṣe second term náà nísìn, àwa lọ kú sórí ẹ̀. Nígbà tí wọ́n Jonathan lọ sí ní tèmi tèmi, glory yẹ fún Jonathan, kò sí ẹni tó ṣe second time ní Nàìjíríà tí wọ́n kú sí. Bí ìyàwó wọn kú sí, ọkọ máa kú, bí ọkọ òkú ọmọ máa kú. Jonathan was the only president tí olùsẹ̀ ti sínú Aso Rock. Let Ambode go. Tó bá láwọn ò fẹ́ mọ́, wọn ò fẹ́ mọ́ náà nìyẹn. Kó máa lọ. Kó fi àdúrà tí yìí tó kù. Gbogbo agídí tó ń ṣe yẹn. Kó má di pé àwa wà láyé bẹ́ẹ̀ tí ò ní sí láyé. Tí ọ̀tá bá lọ ní stroke, àbí he was deaf and dumb tó pọ́n bẹ̀rẹ̀ sí máa ti káàkiri káàkiri. Will it not better for him to just go willingly? Without any problem, without any harm? Kó lè ra fìjọba wọn lẹ̀ fún wọn. Politics should not be a do or die thing. Ọtí mo sáré sọ nìyẹn. There are some better business that you can do. You'll be working as a nurse, working even as a cleaner. Ọ̀rẹ́ mi ṣe cleaner ló ṣe. Bí a ti ṣe moringa leaf yìí, cleaner ló ń ṣe because kò kàwé lọ títí. Cleaning job ló ń ṣe. Ó lọ three pension ni, ó dẹ̀ ta moringa. Nísìn, every 2 weeks, thousands on swim lọ sínú àkáǹtì Nàìjíríà ni. There's a company in Germany today tó bá ní 25 barrels of fresh honey, wọ́n á ra lọ́wọ́ ẹ̀, wọ́n á fún ẹ lówó cash. I am telling you, because ó ní nǹkan tí wọ́n fi ṣe. Wọ́n á ra honey lọ́wọ́ yín, wọ́n á fi ṣe àwọn oògùn tó wọ́n, ẹ máa tún wá sílùú ìmọ̀ máa fún wọn owó lọ́la fi ra oògùn yẹn lọ́wọ́ wọn. But ẹ̀yin jókòó, we have so many raw materials in Nigeria that are not even contraband, that you can bring them abroad, you make money. We also have registered company, and they have been approved to be able to send goods abroad, to export goods abroad. You make money.
Ìtẹ̀lẹ́ fún ṣe wàhálà káàkiri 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 tó ló ń para yín lórí election, lórí owó tó tó nǹkan máa para yín dànù. Just people what there? There's no life is worth taking. No, there's no politician ní ló wà láti lose life yín fún. Campaign for your candidate. Tí o bá ti win, kò win náà nìyẹn. Like I told you pé APC and PDP òun náà bára wọn fà ní Ọ̀ṣun State. Tí Ọlọ́run bá ní APC ò ní débẹ̀, kò ní débẹ̀. Tí Ọlọ́run bá ní PDP ò ní débẹ̀, kò ní débẹ̀. Nínú PDP ni mo support Mr. Adeleke, dancing governor. Mo like my budget torí ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni. His late brother was happens to my late sister's friend. Gbogbo àwọn tó máa wọ, ẹ̀gbọ́n mi ló máa taṣọ yẹn fún wọn. Ẹ̀gbọ́n mi ló máa ń cost most governors of Nigeria. Ẹ̀gbọ́n mi ló máa ń costume blessed memory, ẹ̀gbọ́n mi tó kú yẹn. Most politicians in Nigeria, true that kó tó pé wọ́n di politician ní iṣẹ́ pàṣẹ dáàdì máta. Ìyá mi ń ta lace ní gọ́tà, ìyá mi ní ṣọ́ọ̀bù ní gọ́tà ń ta lace, right? Ọ̀dẹ̀ ta àwọn ṣọ́ọ̀bù dáàdì mi, ọ̀dẹ̀ ta gèlè, aṣọ ni ìyá mi ta, aṣọ ni bá mi ta. So láti kékeré láti mọ́ra wa was to grow up in Lagos, you understand? So now my late sister, majority of them, òun ló máa ń ṣe wardrobe gbogbo wọn, àwọn olóṣèlú Nàìjíríà yẹn, because they grew up together. Most of them, they grew up together. And Adeleke's family is very, very nice. Mi ò kàn pé fún wọn because they are very, very nice. Wọ́n ní good name ní community wọn. But tí ọ̀nà bá nípa Adeleke ò ní débẹ̀, pé APC ò ní débẹ̀, pé iye Ọlọ́run ṣe ló fẹ́ fà síbẹ̀, kò sí kọ́tà Ọlọ́run ò lè ṣe. Kò sí kọ́tà Ọlọ́run ò lè ṣe. Support your candidate and pray for them. Ẹni tó bá dẹ̀ win, we have no choice. We support those any candidate tó bá win náà ni. Sister Rosemary, it is well. I've just said it. Whoever win, sọ́kọ̀ tó kàn mí. Tí bá ti mi bá mi máa para mi. Torí kí iṣẹ́ fún mi ò gbólówó anybody now. Àwọn tó máa dùn ní àwọn tó bá gbowó, àbọ̀ tó bá expect contract lọ́wọ́ wọn ló máa dùn. Bí rẹ̀ mi nísìnyìí, I have passion for my state, Kwara State. I have passion for Nigeria. But my passion will, I can only realize my passion, my vision for that country, if tí n bá ní ẹni tí mo lè rub mind pẹ̀lú. Tí n bá ní ìjọba tó wà tolerant, ìjọba tó lè gbọ́ ọ̀rọ̀ láti ẹnu mẹ̀kúnnù, ìjọba tí wọ́n lè sọ̀rọ̀ fún tí wọ́n lè gbọ́, you understand? Kò ń ṣe ìjọba oníjàgídíjàgan, mo máa ṣe nǹkan bó ṣe wù mí, a lè bá ìjọba bẹ́ẹ̀ ṣiṣẹ́. So as a community person, there's nothing tí mo lè contribute sí lómi tí mi bá ní government tó lè gbọ́, tó ready àti dialogue pẹ̀lú mi. Kọ́ tí mo sọ nìyẹn. It's not about the election. It's not about who's going to win the election. It's about don't allow any politician to use you for their benefit. Don't allow anybody to use your sacrificial ram. Pẹ̀lú dá wàhálà sílẹ̀ lọ́fọ̀yọ̀ lórí bẹ́ẹ̀ òun lèmi wá sọ. Ẹni tó bá wọn kò win ní òun náà, kò sọ́kọ̀ tó kọ́ mi. Ẹni tó bá ń win, ó win náà nìyẹn. Transformation and Gender Project, mo join ni wọn, ń bá wọn campaign, mo wọ́n tiẹ̀ ti Goodluck Jonathan. Ìgbà kan afọwọ́ra, a coordinate owó, a ṣe gbogbo ẹ̀. Jonathan òun ṣe mo para mi ni. Because why? I am not expecting anything from his government. Ká ló wọlé ńgbà yẹn náà ni àwọn youth wa yìí sìn ní a lè mọ̀ pé yes, we can be able to work on them. We actually want to introduce full welfare system to Nigerian system ni mo support Jonathan ní Jonathan gba pé irú elédèrè ọmọ ìkéré ló ṣì ń gbọ́rọ̀ sí wa, ó lè gbọ́rọ̀ sí wa lẹ́nu. I get my point. So bó ṣe rí nìyẹn. So my people, just go on Saturday, pray to God. Pray to God. It's not about having a control over his body. Adeleke social life has got nothing to do with anybody, you understand? Oníkálukú ní shortcomings, you understand? Torí pé ó ń jó kiri yẹn, ò ní pé ó lose sense of priority lẹ̀. Social life ti ẹ̀ ní bó ṣe máa ń já ìdí tẹ̀ nìyẹn. Òye yín, ẹni tó bá wọn kò win, kò win. I just said my understand. So based on that, yẹn ò ní pé kéèyàn máa win. It's capability ẹ̀ náà máa ń wò. Nǹkan tí wọ́n lè perform, nǹkan tó lè ṣe ni àwọn èèyàn wà after. Nǹkan tó lè ṣe náà wà after. Kò yé yín. Sọlá aṣọ gbogbo wa, àdúrà tẹ̀mí ṣáà ni pé ẹ má kẹ́ anybody kó lò ìṣá fún any election. I'm coming back again on ongoing issue on social media. Bóyá ń gbà máa gbójú mi jáde. So what tí wọ́n wá sọ ní àárọ̀ yìí ni don't allow anybody to use you. And I pray Ọ̀ṣun á ní ìfọkànbalẹ̀ o, Ọ̀ṣun alálàáfíà o, àní rógun wàhálà o, àdẹ̀ ní rógun ẹjọ́. Gbogbo àwọn tó ti kó irin iṣẹ́ burúkú wọ̀ ìlú Ọ̀ṣun láti wá jà, Ọlọ́run á bá wọn wí.
Gbogbo àwọn oníṣẹ́ bí Ọlọ́run á bá wọn wí. Ọ̀ṣun will have peace, and by the grace of God, the vote of people of Ọ̀ṣun, Ọlọ́run á jẹ́ kó count. Ẹni tó bá ní wọ́n á fẹ́ manipulated shall be disgraced. Agbára Ọlọ́run. So that's my own whatever. It's not about who is going to win, it's not about who is going to, kò sí kan tó kàn. Ẹni tó bá win ló win nìyẹn. Mo ṣe ń sọ, tọ́nà bá ní pé APC ò ní win, kò ní win. Tọ́nà bá ní pé PDP ò ní win, kò ní win. Tọ́nà bá ní pé Omiṣore ló máa win, Omiṣore ló máa win, fine fine. Tọ́nà bá ní pé Omiṣore ló fẹ́ gbé Ọ̀ṣun State fún, kó wọn fi compensate bá ní pẹ̀lú gbogbo láti máa ti rí, Ọlọ́run àgbẹ̀ fún tó fẹ́ ṣẹlẹ̀. So let us just leave it there. That is that. Àwọn tí mo support wọn bá win, wọ́n á win níjọ́ mi, but I pray for them to win though. But somebody wọn máa win níjọ́ mi. So that is that. So I'm going now. I'm signing out. I'll see you again this afternoon. God bless you. Bye. Ẹ má jà o.
Try. It's a good
Loving somebody, somebody loves you back.
It's so good, so good.
Needing somebody, somebody needs you back.
To be loved and love in return is the goal. I want to love. Just to appreciate little thing I have to. You are the only one you got me in my heart. Keeping in love, love, love.
Loving somebody, somebody needs you back.
Now the koko be that. So good, yeah.
Needing somebody, somebody needs you back.
So bye everyone. God bless you.
You can feel it.
Ọ̀ṣun, I wish you success. So God bless Ọ̀ṣun State o.
Feel it.
God bless you of Ọ̀ṣun State o. Victory lágbára Ọlọ́run, àní wàhálà o.